Ẹ̀yin fans mi, èèyàn ń dá Amẹ́ríkà kó tún máa tó tún need the advice. You come America, you dey hear advice. Na help I need o. Ẹ ṣáà ẹ má fún mi lóúnjẹ nìkan o. Ẹ fún mi ní nǹkan tí mo máa jẹ, máa fi bọ́ àwọn family mi náà. Ó ti ẹyin mi ò need advice l'Amẹ́ríkà. Èyàn wá sí Amẹ́ríkà kó tún máa gbọ́ advice. Ó máa face future ẹni. Ó máa future yàn tó ní future. So I got future. Òun ni mo fẹ́ future yàn tó ní future. So èèyàn tó ní future ó rí mi l'Amẹ́ríkà, ó dẹ̀ invite mi tí mo ní future. Ẹ fún mi lóúnjẹ nìkan. Ẹ fún mi bàtà tí mo máa máa wọ̀. Ẹ fún mi lówó. No give me money o. Ṣé bàtà ni mo máa jẹ ní? Ẹ̀yin bá ń sin mẹ́gbàá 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 mi ó. Ó làbọ̀ invite mi l'Amẹ́ríkà. Èmi superstar. Ọ̀n fún mi dọ́là. You invite me for dinner l'Amẹ́ríkà, you no give me dollar. They give me food, they give me shoe. Where I get many many fans. I got people, I got fans. Wọ́n máa ń fowó invite mi ni. Ah. You know how many people wey dey use, how many brand wey dey use money invite me? I go see reach there, they go pack gift give me, give me dollar. Ẹ invite mi l'Amẹ́ríkà, ẹ fún mi ní dọ́là ń ní o. Ẹ fẹ́ fojú jẹun. Ẹ help me now because èwo làbọ̀ pàdé mi l'Amẹ́ríkà fún mi ṣú nìkan àti bàtà. Àwọn fans mi fún mi jù bẹ́ẹ̀ lọ. Àwọn fans mi ti tẹ́ mi lọ́rùn. Àwọn fans mi fún mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ rán ẹ sáà. Ṣé mi tẹ́tí mi ti di tí mi gbọ́ kankan? Ẹ ṣáà ṣe kò gbọ́ pa kò gbọ́ kankan. Tony Montana. Tẹ́ bá ti rí mi l'Amẹ́ríkà, dọ́là ní kẹ́kọ́ lẹ́ omi ò ní advice náà yóò làbọ̀ máa kó advice lẹ̀. Òun ló jẹ́ kí tí mi di mi gbọ́ kankan tẹ́ ẹ sọ ni. Ẹ ṣàgbà tí mo wá délé ni mo lọ tọrọ ẹ rò pé wọ́n yóò fọ́kí tọ́kí dò pé à lákè yóò kó dọ́là lẹ̀ ẹ sáàdì. Àwọn tó tẹ̀lé mi kan, àwọn promoter kan béèrè pé à lákè yóò kó dọ́là lẹ̀. Àkílódé o làbọ̀ advice mi fún dinner má kó dọ́là lẹ̀. Àwọn fans mi ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣáà mọ̀ ṣáà ní mi máa ń kó dọ́là lẹ̀ ni. Ẹ bá kó dọ́là lẹ̀, kí la fẹ́ jẹ? Ọmọ ìyá mi, first class ni mo gùn Amẹ́ríkà. We come to make money in America. Ọmọ ìyá mi, ẹ ṣáà mọ̀. Ojú ló gbà. Tó bá yẹ pé ẹ ti fún mi lówó ni, ẹ bó káàdì. Ẹ ti in America ó bó káàdì. Kò bó káàdì náà. Kò kó dọ́là lẹ̀. Kí ló wá kí ni wọ́n á ṣe l'Amẹ́ríkà? Tó bá yẹ pé mi gbé fẹ́ káàdì fáìsì rẹ fún mi, ẹwọ́ mi lórí ni wọ́n á gbé ti kó dọ́là lẹ̀. Tó ń ké lápò mi. Màmá rántí advice yín. Ó làbọ̀ fún mi ládùúgbò kó máa ń kó dọ́là lẹ̀, kó anything lẹ̀, kó mú fún sọ́ọ̀nì lẹ̀, kó mú dọ́là lẹ̀. Ẹwẹ́ gbàmí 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 o. Kò bó káàdì. Àwọn èèyàn lẹ́tọ̀ọ́ ló máa ń gbé mi káàkiri everywhere káàkiri, kò bó káàdì. Wọ́n ní kí advice. Kò bó káàdì jọ. Kò bó síàsíà. Ó fẹnu ṣe ni. Kò bó káàdì jọ. Kò bó síàsíà. Ó fẹnu ṣe ni. I think dey vex me be that. Ah. Mo yà àwọn tó yẹ pé wọ́n invite wa lásán, àwọn ẹni dọ́là tó máa ń kó lẹ́sà. Tó mọ ẹni tó yẹ kí n wà. Ẹ́ kò bá káàdì jọ. Ó fẹnu ṣe ni. Kò bó. Kò bó. Bí wọ́n bá róòṣà, bí wọ́n bá rí kà, èèyàn kó tọwọ́ ẹ̀ lẹ̀. Ẹ ẹ náà. Ẹ fi mí ṣèpèsè mẹ́n. You don't understand? You bless me, so God will bless you more. Ẹ kò wó lẹ ẹ bó káàdì. Ẹ bó káàdì jọ. Kò bó káàdì. Ó fẹnu ṣe rìn. You rip me.
You see me in America, invite me in America, invite me, give me food, give me issue. You don't give me money, you post me. Ha! You use me trend, you post me. You don't give me food shine. You post me, I'm a superstar. Ah! You repo, kò bó káàdì jọ. Ẹ gbogbo káàdì. Gbẹ́ngàn ti kó bíi $10,000 lẹ̀. Ìgbésẹ̀ yẹn ìyẹn gbàjù pé kẹ́kọ̀ọ́ $10,000 lẹ̀. Láti ẹ̀jẹ̀ 20K. À ń sọ pé ń gbégbé pé mo ní pé mo ṣègbéraga mi wá I enter first class come America. They post my picture ooo. They snap picture, no bocard. You see superstar, they snap picture, no bocard. You bó dollar first. Wọ́n bó dollar. Kò bá káàdì jọ.
Mo máa ń gbádùn Brian ṣá. Portable ọmọ Ọlálọ́mí Zazuze. Ah, ó yá, gbé wọn débẹ̀ jọ. Ṣẹ́yìn ò mọ̀ pé ohun tá a bá ní gbà ló lówó àti tálíkà láti máa kọjọ ẹnu ẹni báyìí la máa fi ń kọ mi ò jẹ. Portable, wàláì, mo máa ń gbádùn ẹ. Ṣe rí téèyàn ò bá ti ń gba rubbish, tí ò kì í gba shit, á tètè make ẹ̀ láyé. Á tètè ṣe kí ni? Á tètè make ẹ̀ láyé yìí, á tètè débi ògo ẹ̀. Ẹ gbàgbé, bọ̀bọ̀ Portable yìí kò kí ń rub rubbish, kò rub shit. Ah, gbogbo ọ̀rọ̀ tó sọ tòótọ́ ni nà. Ó ní má fún mi lẹ́ja jẹ, kọ́ mi bọ́n ṣe ń pẹja mẹ́n. Kò parọ́ náà. Ah, ògo àtògo, nígbà tí ìwọ ògo tó invite ògo, ìwọ mọ̀ pé tí ìwọ ògo àtògo tẹ́ bá jọ lẹ̀ pọ̀, tẹ́ bá jọ rò pọ̀, ògo máa di púpọ̀ ní nà. Ẹ dúró náà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé Portable ṣó parọ́ ni? Kò parọ́ náà. Ah, ọmọ Ọlálọ́mí, èmi kó ẹjọ́, èmi lá ẹjọ́ sórí tẹni tó bẹ́gi lójú igi máa rúwé mẹ́. Jẹ́ wá já ẹ tán, Portable, igi tiẹ̀ gan, igi tiẹ̀ ti rúwé, kò dẹ̀ tí rúwé, ó tún sì máa rúwé ju báyìí lọ. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin fans Portable, ó yẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ jẹ́ káwọn ayé mọ̀ wípé Portable ti gbé wọn débẹ̀ o. Zazuze ọmọ Ọlálọ́mí, ó yẹ ẹ pín, ẹ jẹ́ wọ̀ gbòòrò ayé lọ́jọ́.